Ọ̀sùn 2026, àwọn ọ̀dọ́ yarí nílùú Èjìgbò, wọn làwọn ò ní í dìbò fún Nojeem Salam. Àwọn ọ̀dọ́ ìlú Èjìgbò ní ìpínlẹ̀ Ọ̀sùn ti fárígá báyìí o. Wọ́n ní bó tilẹ̀ jẹ́ pé ọmọ bíbí ìlú náà ni olùdíje fúnpọ̀ gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ African Democratic Congress, Dókítà Nojeem Salam, síbẹ̀ àwọn kò ní í dìbò fún un. Wọ́n ṣàlàyé onírúurú ìdí tó mú wọn pinnu pé àwọn kò lè fààyè gba ẹnikẹ́ni láti kó wọn sínú akóló ẹgbẹ́ òṣèlú tó yàtọ̀ sí èyí tó ń darí ìjọba àpapọ̀ lọ́wọ́lọ́wọ́. Nígbà tí agbẹnusọ wọn, Honorébù Muftau Adébọ̀wálé, ń bá Aláròye Tuntun sọ̀rọ̀, ó ní ìgbésẹ̀ náà kì í ṣe láti lè tẹ ojú Salam, ẹni tó pè ní ọ̀kan lára àwọn aṣáájú ìlú Èjìgbò mọ́lẹ̀. Ó ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ti kọjá ariwo ọmọ ìlú ní kẹ́ ẹ jẹ́ kó ṣe é táwọn kan ń sọ. Ọ̀rọ̀ nípa ọjọ́ iwájú àti ìdàgbàsókè ìlú Èjìgbò lápapọ̀ ni. Gẹ́gẹ́ bí Aláròye Tuntun ṣe gbọ́, Adébọ̀wálé, ẹni tó jẹ́ olùrànlọ́wọ́ pàtàkì tẹ́lẹ̀ lásìkò ìṣèjọba Oyetola, sọ síwájú pé tí àwọn tó ń pariwo ọmọ ìlú bá jẹ́ olóòótọ́, kí ló dé tó jẹ́ pé Dókítà Nojeem Salam àti Honorébù Ayọ̀dẹ̀lẹ̀ Aṣáálú nìkan ni wọ́n ń pariwo, tí wọ́n yọ olùdíje fúnpọ̀ gómìnà lábẹ́ ẹgbẹ́ African Action Congress, Honorébù Ọlájídé Ẹ̀sán, tóun náà jẹ́ ọmọ bíbí ìlú Èjìgbò sílẹ̀. Àwọn ọ̀dọ́ yìí ṣàlàyé síwájú sí i pé bí wọ́n ṣe ṣàtìlẹ́yìn fún Asla, ẹni tó ti ṣe gudugudu méje fún ogunlọ́gọ̀ èèyàn ní ìlú Èjìgbò náà ni wọ́n gbọ́dọ̀ ṣàtìlẹ́yìn fún Ẹ̀sán, ọmọ ọdún 39 tó ń dupò gómìnà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, odidi ọdún 8 ni Salam lò gẹ́gẹ́ bí olórí ilé-ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn láàrin ọdún 2011 sí 2019 lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC. Ṣùgbọ́n nígbà tí kò láǹfààní láti gba tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ náà, ó pinnu láti fa ìlú Èjìgbò kúrò lábẹ́ òrùlé ẹgbẹ́ tí gbogbo ayé mọ ìlú náà mọ́. Nǹkan tí a rí gbọ́ fìdí rẹ̀ múlẹ̀ pé ẹgbẹ́ òṣèlú Accord ní Dókítà Salam ń ṣiṣẹ́ fún lábẹ́nú pẹ̀lú ìdarí àwọn tó wà ní ìlú Ẹdẹ. Èròǹgbà wọn náà sì ni láti lò ó láti fi pín ìbò wa lẹ́jìgbò kí agbára ìjọba lè máa tẹ̀síwájú nílùú Ẹdẹ. Tí ẹ bá kíyèsí ìpolongo ìbò Dókítà Nojeem Salam gẹ́gẹ́ bí olùdíje, kò sọ nǹkan kan láti tako àwọn kùdìẹ̀kudiẹ tó wà nínú ìṣèjọba Gómìnà Adémọlá Adeleke. Dípò èyí, ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ẹgbẹ́ òṣèlú APC tó ń mú ìdàgbàsókè bá ìlú Èjìgbò ló máa ń sọ̀kò ọ̀rọ̀ sí. Ó túmọ̀ sí pé ṣe ló fẹ́ẹ́ já ìlú Èjìgbò gbà kúrò lára ìjọba àpapọ̀. Àwa ọ̀dọ́ ìlú Èjìgbò sọ pé a kò ní í gbà kí ẹnikẹ́ni sọ ìjọba ìbílẹ̀ wa di igbá ìsanwó lọ́wọ́ àwọn aráàta. Ìlú tiwa náà nílò ìmúgbòòrò, ètò ìrànlọ́wọ́ fún àwọn àgbẹ̀, ìpèsè iṣẹ́ fáwọn ọ̀dọ́ àti aṣojú tó pegedé. Nítorí ìdí èyí, àwa ọ̀dọ́ káàkiri wọ́ọ̀dù ìdìbò 11 tó wà nílùú Èjìgbò ti pinnu láti dúró gbọ̀nìngbọ̀nìn lẹ́yìn olùdíje lábẹ́ ẹgbẹ́ APC, Aṣíwájú Munirudeen Bọ́lá Oyèbámijí. A ti gbé e yẹ̀wò, a rí i pé Oyèbámijí kúnjú òṣùwọ̀n látàrí onírúurú àwọn àṣeyọrí tó ti ṣe nígbà tó jẹ́ kọmíṣánná fẹ̀tọ́ ìṣúná lẹ́ẹ̀mejì ní ìpínlẹ̀ Ọ̀ṣun àti alákòóso àgbà tẹ́lẹ̀rí fún àjọ tó ń rí sí ìṣàkóso orí omi lábẹ́ Ààrẹ Tinubu. Nínú ìtàn, ìbáṣepọ̀ tó dán mọ́rán ló wà láàrin ìlú Èjìgbò àti Ìkirè tí Oyèbámijí ti wá. Tí a bá ní Oyèbámijí bíi gómìnà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ìjọba àpapọ̀, tí Asla sì jẹ́ aṣòfin àpapọ̀, ìlú Èjìgbò yóò jẹ àǹfààní ńlá.